Ọmọ ni yóò sìn ẹ́, ó máa ti sin màmá rẹ̀ o. Lágbára ọlá Olúwa, ọmọ ni yóò sìn ẹ́. Ó yá, mo tún sọ pé ọmọ ni yóò sìn wá, torí pé a ti sin màmá wa o, màmá Adéyẹmọ, lágbára ọlá Olúwa, ọmọ ni yóò sìn wá. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi káàkiri àgbáyé ní gbogbo bí tẹ́ ti láǹfààní láti tún máa wo èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Yorùbá Space. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú àṣẹ̀yìndé màmá, màmá Yorùbá, màmá tó jẹ́ pé títí nínú gbogbo abiyamọ tó wà láyé, irú àwọn ìyá tí yẹn máa fi ń tọrọ, tó wá bí ọmọ alálùbáríkà tó jẹ́ pé gbogbo wa gan fẹ́ ká nírú ẹ̀ lọ́mọ, ká nírú ẹ̀ lẹ́gbọ̀n, ká nírú ẹ̀ ní bàbá, ká nírú ẹ̀ lábúrò. Bẹ́ẹ̀ ni irú wọn ni Olóyè Sunday Igboho. Ó dùn mí pé mi ò lóore ọ̀fẹ́ láti wà ní ibi ìsìnkú yẹn bó ṣe wù mí tó. Ó wù mí gan ká kí n wà ń bẹ̀, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ò sí. Mo dẹ̀ mọ̀ pé mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run ṣíṣe sì pọ̀ tá a máa bára wa ṣe láṣẹ Elédùmarè. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ẹ mọ̀ pé mo ti máa ń sọ tẹ́lẹ̀ wípé àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, mo ní wọ́n mọ ohun tó yẹ kán ṣe sí ọ̀rọ̀ wa ńlẹ̀ Yorùbá, wọ́n ń dàgúnlá ni. But nísìnyí ó ti wá hàn dáadáa pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n mọ ohun tó yẹ kán ṣe, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ó dàbí pé nísìnyí báyìí wọ́n ti ṣetán láti ṣe, torí pé kí ni, tí ẹ̀gún bá ti ń débi, ah, ó ń ro mí, ó ń dùn mí, ó ń ta mí, ẹ̀gún yẹn ṣetán láti yọ ní ẹsẹ̀ ni. Kí n tó máa bọ́rọ̀ mi lọ lónìí, kí n tó máa mú ohun tí mo fẹ́ mú wá fún wa lónìí, kí n tó bẹ̀rẹ̀ dáadáa, mo fẹ́ kí gbogbo àwọn tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wà ní ibi tòkú bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n lọ ṣe ìyẹ́sí ẹ̀, torí Yorùbá sọ pé wọ́n ní tí n bá wẹ̀yìn wò, tí mo bá rí ẹni mi, irú mi á dùn, ara mi á yá gágá. Ẹ̀ tíyẹn bá fẹ́ ṣe nǹkan, owó kọ́ ni gbogbo nǹkan gbà míì. Bẹ́ẹ̀ ni, nígbà míì kéèyàn kan tiẹ̀ yọjú lásán, presence àwọn èèyàn ó pé, ah, lágbájá báyìí wá, ah, lágbájá báyìí wá, ó ń gbà mí ojú owó lọ. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ lóore ọ̀fẹ́ láti lọ, mi ṣé máa lè dárúkọ tán ṣá? Mo àwọn ara àwọn tí mo rí tí mo máa dárúkọ wọn, mo rántí pé Mr Wisdom number one, Mr Wisdom, ẹ̀ tó máa sọ pé ọmọ ìyá ẹ̀, àwọn yẹn ọmọ ìyá ẹ̀jẹ̀ ju ẹ̀jẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni olóyè Mr Wisdom, I mean Mr Wisdom, wọ́n dúró tiwájú tẹ̀yìn nígbà tí bàbá wà nílé àtìgbà tí bàbá ò tún sí nílé. Mr Wisdom dúró tán nínú ilé, ẹ̀ wọ́n ń ṣojú, wọ́n dẹ̀ tún ṣẹ̀yìn. Mo kí Mr Wisdom. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, mo kí brother mi Saheed Ire. Bẹ́ẹ̀ ni, mo kí Saheed Ire. Àwọn náà tẹ bá ń gbọ́ ẹ̀mí ọ̀gá, ẹ̀mí Olóyè Sunday Igboho, Mr Saheed Ire ló ń jẹ́ bẹ́ẹ̀. Afẹ́rẹ́ sọ pé Saheed Ire báyìí òun ni olúgbòhùn Olóyè Sunday Igboho ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á bá mi dúró ti ẹ̀yin náà, ìyàwó àtọmọ yín, àlàáfíà Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wọn. Bákan náà ẹ̀wẹ̀, mo tún máa kí bàbá Èkìtì. Bẹ́ẹ̀ ni, bàbá lẹ́kìtì, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Mo kí bàbá bọ́dà mi Ọmọlúkà, mo kí Ọmọlúkà, mo kí yín pé ẹ kú dìde, ẹ kú rìn, ẹ kú iṣẹ́, ẹ kú àdúrótì, ẹ dẹ̀ kú kó má ṣe kó má bàjẹ́ ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣe, lágbára Ọlọ́run ọba kò ní bàjẹ́ fún gbogbo wa. Mo tún kí ìyá mi ẹlẹ́hàá, ẹlẹ́hàá Ifákọ́yìnsọ́lá, obìnrin kan bí obìnrin 1 million lẹ́ Yorùbá ni. Fáwọn tó bá mọ obìnrin yẹn, àtọ́ máa sọ pé yàn ń sọ̀rọ̀ pé yàn ní akínkanjú lóbìnrin, mo lè fọwọ́ wọn sànyà pé àwọn obìnrin lélẹ́yìí, obìnrin wà lé, obìnrin ò sí nílé, obìnrin ní ẹlẹ́yà Ifákọ́yìnsọ́lá. Ọlọ́run ọba á dẹ̀ wà pẹ̀lú wọn, àti àtọkọ àtọmọ wọn, àlàáfíà Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wọn. Bákan náà ẹ̀wẹ̀, mo tún kí ààrẹ, kábíyèsí o, mo kí yín bàbá ààrẹ Almaroof, ààrẹ Almaroof, mo kí yín.
Wọ́n lọ láti London tí wọ́n wà ní base wọn. Ṣé Texas kọ́ ni bàbá wà ní? Bàbá kúrò láti Texas, wọ́n wá sí Nàìjíríà láti wá support ọ̀rẹ́ wọn, àbúrò wọn, olóyè Sunday Igboho. Bàbá, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀rọ ọmọ rẹ akẹ́yìn lágbára Ọlọ́run. Gbogbo ìtókù tẹ́yìn náà máa wá lò láyé, wọn ní ẹ nílò nù wàhálà, ẹ nílò nù ìdààmú láṣẹ Elédùmarè. Mo tún máa kúrò ńbẹ̀, máa tún lọ kí, ta ni mo tún rántí yẹn o? Mo tún máa kí, mo sì ń kí àwọn tó wà nílé ni tí mo rántí pọ́n wà ńbẹ̀. Mo kí brother mi Mass B, Mass Burial. Mo kí brother mi Mass B, ẹ kú ilédè, ẹ kú àdúrótì. Lágbára Ọlọ́run, gbogbo wa ilẹ̀ Yorùbá tàjọ ń lépa yìí, lágbára Ọlọ́run àdébẹ̀ lójú ẹ̀mí wa lọ́lọ́run ṣe máa fún wa, a máa rí gbà lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Nígbà tí èrè ilẹ̀ Yorùbá bá wá dé, tí a gba ilẹ̀ Yorùbá tán, wọn ò ní fẹ́nikẹ́ni nínú wa ṣe àwátì láṣẹ Elédùmarè. Àwọn tó wà nílé lọ́wọ́lọ́wọ́ ni mò ń kí yẹn o. Mo tún kúrò ńbẹ̀, mo kí ìyá mi, ọmọ Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni, ẹni pé mi náà láṣọ, bó ti jẹ́ pé àwọn télọ̀ wa ò jẹ́ ká rí wọ̀, àwọn télọ̀ wa ò jẹ́ ká rí wọ̀, òun ló jẹ́ kí n fi kọ́rùn ká rí wọ̀. Kódà fìlà mi gan wà ń bí, wọn ò bá wa ṣe. Tó bá sọ pé ẹni mo ní ló ń ṣe ni, kọ́lọ́ má jẹ́ ká kó sówó ẹni tó máa mọ̀ wá tó máa tún ṣe wá. Àwa náà a gbé aṣọ wọlé, ṣùgbọ́n àlórọ̀fẹ́ àti ìran mọ nǹkan tó matter, ohun tó ṣe kókó ni wípé ìfẹ́ tá a jọ ní síra wa, òun ló ṣe pàtàkì jù. Lóòótọ́, kí olóyè tó lọ sílé, ọ̀pọ̀lọpọ̀ wa ń wò pé à ilé tí olóyè Sunday tó fẹ́ lọ yìí, ṣé ó yẹ kán lọ àbí kò yẹ kán lọ? Oríṣiríṣi ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní jáde, oríṣiríṣi èrò gan ló wá sáwọn èèyàn lọ́kàn. Oríṣiríṣi èrò tó dẹ̀ wá sáwọn èèyàn lọ́kàn kò ṣe torí nǹkan míì bí ó ṣe torí ìfẹ́ tá a ní sólóyè Sunday Igboho àti tá a ní sílẹ̀ Yorùbá. Kódà mo fi ohùn ránṣẹ́ sí bàbá wípé kán wo bọ́n ṣe máa ṣe o, ẹ̀kọ́ Ọlọ́run ọba kó sì kan mọ̀ ṣe. Mo sì ní a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó rí bóun fúnra ẹ̀ ṣe fẹ́ kó rí, bí Ọlọ́run ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Àìlágbára Ọlọ́run, Ọlọ́run tó ti wá gba ògo, á túbọ̀ gba ògo délẹ̀ lágbára láṣẹ Elédùmarè. Mo ti kí àwọn tí mo rántí nílé, àwọn tó jẹ́ home based media, àti kí wọn. Mo fẹ́ ti fi àsìkò yìí, mo fẹ́ fi kí brother mi, ẹ̀gbọ́n mi, Ọláyọmí Kóìkí. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú àdúrótì. Tó máa ń sọ̀rọ̀ nípa àwọn tí mo lè fi ògùn wọn gbárí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, olóyè brother mi Ọláyọmí Kóìkí ọ̀kan gbòógì ní láàrin wọn. Mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, àṣedébi èrè, àṣegbá èrè la máa ṣiṣẹ́ yìí láṣẹ Ọlọ́run. So láti ibẹ̀ mo lọ sí ọ̀dọ̀ Yèyé Dára, Yèyé Dára Kòwé. Àwọn èèyàn tún nìyẹn, àwọn ti Jámánì wá ń bí. Yèyé Dára Kòwé, ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dáa. Ibi tí mo ṣe lọ lénìí, ó sì wà wájú o, ṣùgbọ́n mo fẹ́ ṣe ìkíni yìí torí ó wà important. Mo kí yín, mo kí yín. Àwọn èèyàn ń rí yín, àwọn èèyàn ń rí yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, àwọn èèyàn ń rí yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, gbogbo wa tájọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tá a wá dúró lórí pé kó lè da pé sẹ́ẹ̀ ànílẹ̀ Yorùbá ìṣe káwọn èèyàn ní òmìnira, lágbára Ọlọ́run ọba, nígbà tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira yẹn, wọn ò ní fi wá ṣàwátì. Àrọ́mọdọ́mọ wọn, àrọ́mọdọ́mọ wa, lágbára Ọlọ́run, àní wọn ò ní wá wọn tì lólẹ̀ Yorùbá, ìran wa ò ní parun nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Mo fi àsìkò yìí náà, mo tún fi kí ìyá mi Yorùbá Wuyì, Yorùbá Wuyì, mo kí yín. Kí n tó gbàgbé, mo gbàgbé ẹnìkan lẹ́ẹ̀kan ní ara àwọn home based media. Mo kí brother mi, àbúrò mi, Ìmọ́lẹ̀ Yorùbá, Ìmọ́lẹ̀ Yorùbá, fún àwọn tó bá mọ̀ Ìmọ́lẹ̀ Yorùbá, ọ̀kan gbòógì náà ní lára àwọn home based media. Bọ́lọ̀ pẹ̀lú bọ́lọ̀ ṣe dáa, bó ṣe dáa, bó ṣe rí, bó ṣe rí síbẹ̀, arákùnrin yẹn ó máa ó ó ó fi tinú tọkàn ṣe jà fúnlẹ̀ Yorùbá. Kódà ẹlòmíì a máa wá excuse pé ẹ torí báyìí báyìí ló ṣe ṣe, torí ìdí báyìí báyìí ló ń ṣe ṣe báyìí báyìí, torí ìdí báyìí báyìí, ṣùgbọ́n òun, gbogbo ohun tó ní ló fi ń sọ̀rọ̀ Yorùbá Nation. Lòun náà fi dúró ti olóyè Sunday Igboho. Ọlọ́run ọba kò ní ṣaláì dúró ti gbogbo wa láṣẹ Elédùmarè. Láti ibẹ̀ mo tún padà sí diaspora. Ta ni mo tún fẹ́ kí ní diaspora? Àti gbogbo àwọn tó kù tí mi lè dárúkọ wọn tán. Mo tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ láti tún kí ẹnìkan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní ò sì mọ̀.
Ẹni tí wọ́n ń pè ní òjíṣẹ́, mo kí yín, ẹ kú iṣẹ́. Ẹ ọ̀pọ̀lọpọ̀, mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé olórí mi, aya mi, olólùfẹ́ mi ni òjíṣẹ́. Mo kí àwọn náà níbikíbi tán bá wà, kí ọlá Ọlọ́run kó máa bá wọn níbikíbi tán bá wà. Mo kí wọn, ẹ ṣé, mo dúpẹ́. No, lásìkò yìí mo fẹ́ lọ síbi tí mo fẹ́ lọ lónìí tí mo torí ẹ̀ wá ṣe fídíò yìí. Ìdí àkọ́kọ́ nìyẹn tí mo fi wá jáde lónìí. Ìdí ẹlẹ́kejì ni fídíò kan tí mo rí lára àwọn fídíò tó dùn mọ́ mi nínú jù lásìkò tá à ń ṣe ayẹyẹ ìsìnkú màmá wa, Mrs Adéyẹmọ, Mrs Adéyẹmọ, àsìkò tá à ń ṣe tòkú yẹn, fídíò kan wà tó ṣẹlẹ̀ láàárín àwọn event yẹn tó jẹ́ pé ó dùn mọ́ mi nínú dáadáa. Ẹ jẹ́ kí n yọ kí ní ìdáyẹn pé ó ń disturb mi díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n yọ. Ẹ̀hẹ́n. Tó fídíò tí mo wá rí yẹn tí mo sọ pé ó dùn mọ́ mi nínú, tí ó dẹ̀ máa ó máa mú ó máa túbọ̀ múnú mi dùn tí àwọn tí mo rí inú fídíò yẹn tó bá wá sí ìmúṣẹ, ẹ inú mi á dùn, inú tí yín gan dùn. Ẹ jẹ́ ẹ farabalẹ̀ kí n gbé fídíò yẹn wá fún yín kẹ́ ẹ lè gbọ́n ohun tí mò ń sọ. Fídíò yẹn, ìkan lára àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba aládé, lára àwọn tó jẹ́ olólùfẹ́ olóyè Sunday Igboho, tó nígbàgbọ́ nu olóyè Sunday Igboho wípé ọkùnrin ọkùnrin wàwà wowó ni. Ṣùgbọ́n ṣe mọ̀, àwa Yorùbá ti máa ń ní ọkàn wípé a ti máa ń ní mind wípé ìwà ọ̀dàlẹ̀ pọ̀ láàrin wa. Bẹ́ẹ̀ kẹ̀, nígbà tí ìwọ tó bá jẹ́ Yorùbá tó bá sọ pé Yorùbá ẹ ẹ pé ah, Yorùbá pẹ̀lú ìwà ọ̀dàlẹ̀, ṣé ìwọ fúnra ẹ̀ ṣọ́dàlẹ̀ ní àbò kì í ṣọ̀dàlẹ̀? Ńjọ́ tí ìwọ fúnra ẹ bá ti ń change mindset yẹn wípé o ò ní dalẹ̀ ẹnikẹ́ni, tẹ́mi bá ti ń sọ wípé mi ò ní dalẹ̀ ẹnikẹ́ni, tí ẹ̀yin bá ti sọ pé ẹ̀ ní dalẹ̀ ẹnikẹ́ni, ńjọ́ yẹn ni ìwà ọ̀dàlẹ̀ kúrò nílẹ̀ Yorùbá. Ní mọ̀ pé ọ̀rọ̀ mi yé yín. Ìjọ́ tí wọ́n bá ti sọ wípé ìwà ọ̀dàlẹ̀ yẹn pé mi ò ní dalẹ̀ ọ̀rẹ́ mi, mi ò ní tọ́. Nígbà tẹ́nìkan bá sọ pé ẹ lágbájá ó ti dà mí, èmi náà da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ń dín púpọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ tó ní kálukú bá ti ṣèpinnu wípé èmi o, ní tèmi o, mi ò ní dalẹ̀ lágbájá, tí lágbájá yẹn náà dẹ tóun náà ṣèpinnu wípé òun ní tòun o, òun ò ní dalẹ̀ tàmẹ̀dùn, ńjọ́ yẹn ni ìwà ọ̀dàlẹ̀ yẹn ti bẹ̀ sí ní dẹ́kun ńlẹ̀ Yorùbá. Látàrí èyí, máa fi play fídíò tí mò ń sọ fún wa látẹ̀ẹ̀kan. Ẹ jẹ́ kí n gbé fídíò náà wọlé.
Èmi ò mọ Sunday Ìbàdàn o. Mo mọ Sunday nígbà tí mo jẹ́ sójà. Ah, ó wà ń bí ìwọ náà ọmọ yìí. Nígbà tí mo wà ń sójà, ọmọ kékeré, young sójà, General Sani Abacha ó ní ká lọ level gbogbo Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìrìn àjò wa nìyẹn o. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. Kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀. Kò ì kàn mí ni, tó bá kàn mí, òun dá sí i.
Ó ti wá kàn wọ́n báyìí, wọ́n ti wá dá sí i. Ọba ló ń sọ̀rọ̀ o.
Wèrè. Wàláì. Tẹ̀fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Bàbá Adédìbú sọ kankan fún mi, kọ́nà ń bá fọ̀rún ká bàbá. Ó lọ́mọ mi, ó ní inú ìjọ̀gbọ̀n lọ tí ń jẹun látàyè sọ́jà. Ìjọ̀gbọ̀n gan ni mo láìkì. Ẹni ọba bí dáa tó bá ní òun dojúkọ, Ọlọ́run bá mi dàyà rẹ̀ mọ́lẹ̀. Ẹ kún bẹ́ẹ̀. Ẹ kún bẹ́ẹ̀. Ẹ kọ́wọ́ kàn lọ́kọ, ẹ kò kọlà. Ọmọ soríire, kí ló ṣe wá ẹ̀ ń bínú ẹ̀? Èmi kan tẹ̀ ń wò yìí, wọ́n ń dojú ogun kọ mí ìlú tí mo jọba sí. Ìkan sọ rándanrandan, kí ló wá kàn mí? Ó ṣe wá kanlẹ̀kùn lémi kó lórí ẹ̀ dànù. Ṣẹ́rí bó ṣe wà yìí, èmi dúró tán, mo dúró pin.
Ṣé ń gbọ́?
Ẹni Ọlọ́run bá kẹ́nu kẹ́ẹ̀dúró. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wèrè mi wà bí ṣe wá wo fíìmù ni. Àwa gan fíìmù làwa gan. Bàbá Sùwé ni wá, à ń ṣe fíìmù lọ́wọ́. Kọ́ máa wò lọ. Tó ti yẹ yín. Kó á dáa fún ọmọ mi. Ṣẹ̀fẹ̀ gbọ́dọ̀ rọ̀. I was trained by military intelligence. Sójà ni mí. Kò sí ní tó fẹ́ sọ tí mi mọ̀ kọ́kọ́ rọ ẹ̀. Sunday, ànídìí lọ́ọ̀yà, àfẹnu ara wa lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ni. Sójà lè fi àlòkù sójà. Kò tí ì ṣe ọmọ yóò tí ì ṣe nǹkan kan tó kọjá òfin.
Ké.
Ẹni bá ro kúrò, ikú ni ó mọ̀ jẹ́lé wọn.
Ní kankan bá mi kọ́ o, mo lórin ní fi mọ sọ̀rọ̀. Orin Ìjẹ̀ṣà mo fẹ́ kọ báyìí, ṣé mọ̀ pé yà ọ̀nì Ọlọ́run ṣe lóore o kó
Kó náwó sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olùgbàlà o.
Ọlọ́run mọ̀ ṣeun o.
Ìbàbá mọ̀ ṣeun o, àóyè o, Ọlọ́run mà ṣeun o.
Ayé òní yọ̀rẹ́.
Máa yọ̀.
Ayé òní yọ̀rẹ́.
Máa yọ̀.
Méje sùn méje pọ̀.
Máa yọ̀.
Mẹ́ra fọ̀nìyàn sí ọ́.
Ayọ̀.
Wọ́n ra fọlọ́mínà sí ọ́.
Ayọ̀.
Sunday, wọn ò ní fẹlòmí ṣe ẹ́.
Àṣẹ.
Ó wọlé kanlẹ̀. Ẹ̀ló, ó wọlé kanlẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ada fún ẹ kàkà kí mi. Á wo ada kàkà kí mi dúró. Ẹ jẹ́ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Tán bá ná àrẹ́sì èèyàn, bẹ́ẹ̀lì ló ń gbẹ̀yìn ẹ̀. Gbogbo owó ilé mi l'Àbújá, ní Nàìjíríà, nìbàdàn ń kólẹ̀ àgbàgbé. Ìwọ fi wọ́n lẹ̀ jẹ́ kán wá má bá yẹn jà. Ó ti kọjá jà. Ọmọ ogun ni ọ́, àwọn ò dúró tí ìbá ti wá kólẹ̀. Tẹ́ bá rí mi jà, ẹ sọ mí lókùúta pa. Tẹ́lẹ̀ wọn náà.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ń gbọ́?
Kí nìkan náà? Ẹ mọ̀ pé bọ̀dá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bọ̀dá Kọ́lá Olóòtú. Ó léèyàn bíi Sunday náà ní kábíyèsí. Ìjọgbọ́n tèmi gán pọ̀. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ Sunday. Ṣáwà bọ̀ lórí ọ̀rọ̀ mi. Wọ́n lọ bá bàbá Dídíbú lọ́rọ̀ ọ̀rọ̀ mi. Bàbá ní ẹ fọmọ ńlẹ̀. Ọlọ́run ló kẹ́. Ó ṣe jẹ́ ń tọ́lọ̀ ń bá kẹ́lẹ̀ yín ń gbógun tì. Ẹ̀yin ò tí ẹ ṣe, ẹ̀yin ò tí ẹ ṣe rorero ọmọ tí yín gan. Ẹ ṣe jẹ́ ń tọ́lọ̀ ń kẹ́lẹ̀ yín gbógun tì. Kí ló bá ṣẹlẹ̀? Ọmọ mi, wàláì, bó jí làárọ̀, pè mí lọ́sàn-án, pè mí lálẹ́, pè mí súnlé ẹ̀ tó mẹ́ tó bá ṣẹlẹ̀ á débẹ̀ kájọ lọ bẹ̀. Wèrè kan pè mí, Jésùrù, wèrè kan pè mí, ó lòun DSS, ó ní mo gbálẹ̀ kan, mo níjọ nítorí Ọlọ́run, kí ló kan DSS àti ilẹ̀? Mo bí, ó ní máa bọ̀ ẹ́ kò mọ díjì. Ìgbà mo lọ, wọ́n ní máa ilé yìí ò gbádùn, mo ní mo síkì torí mo sòótọ́ ọ̀rọ̀ fún kí ló kẹ́ pẹ̀lú lẹ̀, mo gbalẹ̀ gbé o. Ó kù kẹta, ṣe sùúrù fún mi, mo kọ́lẹ̀ ni. A ti wà tipẹ́tipẹ́ o.
A ò lè yára.
Kò sẹ́ni tó lè yà wá o. Mo ti mọ̀ ńgbà tá a ti wà ń ṣe sójà, as a young soldier, bọ̀dá Kọ́lá ló kó mi yọ ńgbà mo kó sójà tí mo lọ London dé, tá a dá business sílẹ̀ ní bọ̀dá ní ọmọ mi. Pure water tó ń ṣe ò ṣe kọjú mọ́ ogun jàgídíjàgan sójà ò ṣe jẹ́ ó kúrò lára rẹ̀. Ṣó ti kúrò lára mi báyìí bọ̀dá? Abẹ́rẹ́ sójà ni. Ẹ wàá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín o, ẹ̀yin èèyàn wa. Orin kan wà, èmi ò like ẹ̀.
Ibi tí mo nífẹ̀ẹ́ jù nínú fídíò yìí lélẹ́yìí.
Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Orin burúkú.
Orin tí Yorùbá máa ń kọ fún àwọn akọgun wọn nìyẹn.
Ẹ jẹ́ kí gbogbo wa kájọ kúkú jọ máa jó pọ̀ ní. Àwa níní Sunday máa jó lọ. Olóòbùkún pọ̀ lẹ́yìn. Èmi ò mọ̀ mu trọ́fì. Yóò mọ̀ jẹ pẹpẹ súpù. Yóò mọ̀ tó yàwó ń yàwó. Kò sí yẹn. Ẹni bá ready kó ready. Ẹni máa ready. Orin máa jó lọ mò ń
Kò sáyè yẹn mọ́ báyìí.
Ẹ kọ́wọ́ tì í. He has done well. It's a pity. Ìlú yìí, yes, he has done well. Ẹ̀yin ò rí ni. Ẹ wo ibi tá a bára wa dé. Èmi ò ṣe olóṣèlú, mi ò ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó bá ní wọ́n fẹ́, tó bá fẹ́ kó ìjọ̀gbọ̀n nínú basket, ó wà lọ́wọ́ mi. Wèrè tó bá gbé wá mu ní dání.
Kábíyèsí o.
Bó bá ṣe gbé dání ni òrùjú.
Kábíyèsí o.
Máa gbọ́ Sunday mọ́tò sì ń lé wèrè kan bá pè mí, "Hello, Ṣọlátúndé Ọ̀gíní nìyẹn." Mo ní èmi náà wọn fẹ́ lómi ìṣe mí. Ó ní wọ́n sanwó ẹ̀mí mi, wọ́n ní kò ń wá pa mí. Mo ní o ṣe.
Wọ́n máa bọ̀.
Plot 203A, Magazine Road, Jericho, Ìbàdàn làdírẹ́sì mi. Mo wà ń bẹ̀. Ẹ bá ṣí géètì lẹ̀, ó mọ tó sọ fún mi. Ó ní wèrè lọ́gìnní eléyìí o, ń bò ló fẹ́ pa mí. Ṣé bó gbé mọ́ dání?
Èmi náà dẹ̀ ní tèmi.
Kájọba ẹni tó ní license. Wèrè la fi ń wo wèrè, ẹrù wọn lẹ̀ kò rújú rárá. Wò mí kán tó wá bá wa, àwa tó lọ bá wọn àti dé Sunday.
Ṣé ti ń gbọ́rọ̀?
Àti dé, á lọ kanlẹ̀kùn. Mo ti dé, kí lẹ ní mo ṣe? Ẹjẹ́ akọ̀wé.
Ká yanjú ẹ̀. Ṣé ọ̀ràn ni pé mo fẹ́ jà fún ìran mi ni?
Ìwọ local plane, wàá wọ mọ́tò kí á lọ bá wọn headquarter wọn, mọ̀jẹ̀ wá wa ká tó lọ. Gbogbo àwọn tó jọ̀ bí gbogbo wọn náà yín mọ́.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Bẹ́ẹ̀ yẹn, àwọn oríkì kan máa ń tẹ̀lé.
Ọba mi ló tún fẹ́ sọ̀rọ̀ yìí lára àwọn ọba tí wọ́n wà níbi ayẹyẹ ìsìnkú màmá wa. Ọba wọn, ọba kejì lẹ tún fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn yìí. Ẹ wá farabalẹ̀, ó tún láwọn àwọn kókó ọ̀rọ̀ kan tí kábíyèsí náà tún sọ tó jẹ́ pé tí wọn ò bá sọ, ọ̀pọ̀lọpọ̀ ní àní mọ irú èèyàn tó lóye Sunday Igboho fúnra ẹ̀ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Tí wọn bá sọ, because tí olóyè Sunday Igboho bá ń jáde, tó bá sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bú wọn bá mọ́, ẹ má bú àwọn lágbájá mọ́, ẹ má bú tàmẹ̀dù mọ́, ọ̀pọ̀lọpọ̀ wa kò ní yé wa tí a bá máa gbọ́ nǹkan báyìí lánàá àwọn ọba fúnra wọn. Èmi ò dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ń parọ́ fún wa. Tó bá dẹ̀ wọ́n parọ́ fún wa, wọn lè parọ́ fún olóyè Sunday Igboho because wọ́n mọra wọn ju báwa ṣe mọ̀ wọ́n lọ. Ẹ farabalẹ̀ kẹ́ tún gbọ́ ohun tí kábíyèsí náà fẹ́ sọ.
Wọ́n wà òun pẹ̀lú Ìgbòho Òòṣà, ọ̀rẹ́ ni wọ́n. Adé Bígì là ń pè, òòṣà lòun náà ń jẹ́. So, nǹkan tí a fi kún tiẹ̀ ni wọ́n bá pè Ìgbòho Òòṣà, wọ́n bá pè sán Adé Bígì òòṣà, wọ́n á ní irúnmọlẹ̀ tó ń jẹkun àgbò. A máa ń fi kún tiẹ̀ bẹ́ẹ̀. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọba wa, àwọn kan náà tí wọ́n ti fojú hàn pátápátá pé Yorùbá Nation àwọn ń ṣe. Ara wọn ló ń sọ̀rọ̀ yìí.
Àdàfún yín, inú yẹn á dùn.
Àṣẹ.
Ọ̀rọ̀ yìí kékeré ni à ní kì í ṣe ọjọ́ ìròyìn rẹpẹtẹ. Ṣe rí ẹni tá a bá súnmọ́, ọmọ mi ṣọlẹ̀, ẹni tá a bá súnmọ́, ká súnmọ́ àwọn tó bá súnmọ́ ká lè gbọ́ nípa ẹ̀. Kó dáa ká máa gbọ́ nípa èèyàn kan ká kàn máa condemn ẹ̀.
Fẹ́yìn ọba ẹ̀yin abanijẹ́ nìyẹn o, wọ́n bá wí.
Kémi tó súnmọ́ Ìgbòho, ẹni tí mò ń gbọ́ nípa ẹ̀, nǹkan tó lè mìyàn lọ́kàn ni pé, ah, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Lọ́jọ́ náà mo wá Ìbàdàn, mo wá rí i torí tiẹ̀ gan mo ṣe wá Ìbàdàn. Bọ̀ kí n tó dọ̀dọ̀ ẹ̀, mo ti gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí mo wá délé ẹ̀, hòtẹ́ẹ̀lì kẹ̀, báwo kí n má bọ́ nílé jáde, bóyá bóyá kan wọ́n mú mi délé. Àwọn ọmọ wa pè mí lóòtẹ́ẹ̀lì adélé ẹ̀. Nígbà tí mo dé, torí lẹ́yìn kí n wo inú tẹlifíṣàn àbí ní tùbà mi ò rí rí, mo wá rí i pé ṣé gbogbo kinní náà nì.
Kékeré labẹ́rẹ́ ń kéré.
Ìgbòho.
Kò ṣeé tì bójú, kò ṣeé mì fàdìyẹ.
Gbogbo Ìgbòho tí mò ń gbọ́, mo rò pé tí n bá máa rí àbí tí n bá fẹ́ bá sọ̀rọ̀ láti Kòríṣíà.
Akọ́gorí àga.
Àṣé bíi tiwa báyìí náà ni. Nígbà tí mo jókòó, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe púpọ̀ láti fi rú ẹni tó jẹ́ hàn mí. Ẹ̀ẹ̀kan ṣó yẹn ni mo mì tiẹ̀ o, torí mo fẹ́ mẹ́ni tó mọ̀, mo fẹ́ rí i. Nígbà tí mo mì tiẹ̀ tí mo ń sọ yìí, Àti ìjókòó 30 minutes, àwọn òṣòro bíi méjì mẹ́ta kan wọlé sílùú Ìbàdàn yìí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Kọmíṣánná ló pe Sunday Igboho.
Báyìí ló ṣẹlẹ̀ níbi báyìí báyìí sínsìn.
Àbúwá.
DPO mi, wọ́n ti múlẹ̀. Ẹ àwọn ọlọ́pàá tó bá lọ, wọ́n ti gba gbogbo ọwọ́ wọn. Pé mo rí i pé májàsọ́lá dẹ̀ ó ní kí kọmíṣánná máa rí àdébẹ̀ ń sìn. Ó dẹ̀ gbé mọ́tò síta, ó mọ ọmọ kan dání. Ẹni tó ń lọ jagun rèé, ọmọ kan ló mú dání. Ah! Ṣé lèyí ń lọ jagun báyìí? Ó ní kí n jọ kí n dúró dè òun. Ó ní kí n jọ kí n fún òun níṣẹ́jú mélòó kan, òun adé ń sìn. Ah! N ló ń lọ bá pàdé lòun kò mọ̀, kò dẹ̀ dìde wọlé lọ tó nǹkan kan mọ́ra pé wọ́n lójú ogun yá. Níbi tí wọ́n ti wá bá sọ̀rọ̀ yìí ló lọ gbà wọ mọ́tò. Ọmọ kan ṣo ló mú dání.
Mo rò pé ẹ̀ ń di àwọn point tó ń sọ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn tí wọ́n ti fi sígbèkùn, ó tú wọn lẹ̀, ó kó wọn dé. Ó kó àwọn ọlọ́pàá dé. Àwọn tó kù tó já àwọn tó dé tó dá wàhálà ilẹ̀, ó fún àwọn ilé kọmíṣánná lọ kó máa kó wọn lọ. DPO, wọ́n ti bọ́ ṣòkòtò ń di ẹ̀, wọ́n ti bọ́ ṣòkòtò nídìí DPO. Tọ́pẹ́ ní bá ṣe irúṣẹ́ yìí ló máa ń gbà kọ́ bọ̀ wọ́n ní kò gbowó.
Kọ́ bọ̀.
Á kàn lọ jagun iná ni. Kọmíṣánná yóò lówó san fún kọmíṣánná tí wọ́n bá gba ìbọn patrol lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, iṣẹ́ ẹ̀
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Tí kọmíṣánná yẹn bá sọ̀gbọ̀ odi òòṣà tó ń bọ́, ṣó lè wọ̀? Tí kọmíṣánná yẹn bá sọ Ìgbòho dòòṣà tó wá ń bọ́, ṣó lè wọ̀? Ó gbà lẹ́njọ́ yẹn àti ìlò wákàtí kan, kọmíṣánná ó dẹ̀ ń sọ pé àwọn ìlú tó ń bára wọn jà tó di tọlọ́pàá tó ń gbà mọ́lẹ̀ yìí, kí kọmíṣánná jọ kó tú wọn lẹ̀ tí nígbà tí bọ́n sọnù tí kó fún wọn lẹ̀, kó fún wọn bẹ́ẹ̀lì o. Kẹ́ wo bí ó ṣe balance ogun yẹn ń jíjà. Wọ́n jọ sọ̀rọ̀, wọ́n á yanjú ẹ̀, wọ́n á mọ bóun ṣe máa ṣe. Ìyẹn kọmíṣánná ó lọ, ó kó àwọn èèyàn tiẹ̀ lọ. Kò pẹ́ náà, bí wákàtí kan sí kejì, gbó ní kájọ kí n tún jọ òun bọ̀, òun fẹ́ sáré dé ibi kọ̀ọ̀kan kan ṣẹlẹ̀ ń bẹ̀ sìn, òun gbọ́dọ̀ débẹ̀. Ah! Ṣé wíwá síbi mi lè ní níta máa fè ní ṣe lélẹ́yìí?
Ẹ má bínú, ṣé ẹ mọ̀ pé gbogbo tí kábíyèsí yìí ń sọ yìí, most of àwọn nǹkan tó ń sọ yìí, pépà ò kankan ò gbé, kò bọ́ sínú news. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa gan àgbọ́ rí, because olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó máa ń ṣe àṣehàn, tí ò ń ṣe gbogbo nǹkan tó máa fẹ́ ṣe láṣehàn. Ṣọ́rọ̀ mi yé yín náà? Tí bàbá Yorùbá máa, tí ọba Yorùbá máa sọ ohun tó ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní mọ̀ nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ṣé DPO náà pé àbí commissioner of police? Bẹ́ẹ̀ ni, commissioner of police. Wàhálà ṣẹlẹ̀, olóyè Sunday Igboho ní ọ̀gá ọlọ́pàá ní láti máa pè kó lè wàá ràn wọ́n lọ́wọ́. Ẹni táwọn kan máa ń yọnu sí táwọn mo rí fídíò máa nǹkan láìpẹ́, mi ti sọ̀rọ̀ lórí ẹ̀ ni, tó ń sọ pé kí òun fẹ́ pe Sunday Igboho níjà, pé gbogbo kò dìgbà tá bá tó nǹkan mọ́ra ká tó ṣe kinní kan. Ó dáa, ó tún ẹni yẹn, mo rò pé máa rí fídíò yìí. Wọ́n nígbà tí commissioner of police tó pe olóyè Sunday Igboho pé nǹkan bàbá ìṣẹ̀lẹ̀ bí bàbá yìí, kó wá help àwọn, wọ́n lólóyè Sunday Igboho kódà kó wọnú yàrá láti lọ mú anything kó tó jáde máa lọ síbi tó ń lọ. Ẹnìkan péré ló mú dání. Ẹni tẹ́yìn sọ pé ẹ kí kó má gbé bàbá Tinubu mọ́ra. Mo ń gbọ́ fídíò, mo kàn wo fídíò ẹ̀, mo kàn fi ẹlòmíì rẹ́rìn ni, because ẹlòmíì yín, ìlara, ìjà ìlara ẹ ló máa pa yín. Orí ìlara ẹlòmíì máa kú sí ibi pé ó ṣe jẹ́ òun, ó ṣe jẹ́ òun, ó ṣe jẹ́ òun, ó ṣe jẹ́ òun. Nígbà tí ìyà ń jẹ ọmọ Yorùbá, àwòdì olóyè Sunday Igboho bàrà ló fi ní ìbò ṣe ní ilé ni tó fi dá ní ìkáyé yẹn. He has paid his price, price tọ́pọ̀lọpọ̀ yìí ò lè pay. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwọ̀nba agbára kékeré tẹ ní lọ́wọ́ tó yẹ kẹ́ fi ṣe ọmọ aráyé lóore, tó yẹ kẹ́ fi ṣe ọmọ Yorùbá lóore, ọmọ ẹgbẹ́ Yorùbá ẹgbẹ́ yín lẹ máa ń fi bá jà. Ọ̀pọ̀lọpọ̀ yín máa wò yín, ẹ kàn máa lérí ògùn mọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ yín. Fún bẹ́ẹ̀ kẹ̀rẹ́, Fúlàní ń pa àwọn èèyàn nílùú yín, ẹ̀ ní kankan ṣe sí wọn.
Àwọn apunkun mẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ fídíò bàbá yìí síwájú jàre, kí n tó kí n má da yín lágara.
Ó dáa, màá dúró gbogbo ìgbà tó bá wọn kò dé. Bó dàbó tètè dé, màá padà sí hòtẹ́ẹ̀lì mi. Ó ní kí n máa bọ̀. Àjọ gòkè, àwọ̀ yàrá mi ní fẹ́ sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú yàrá yẹn fún yín, àbí kí n sọ?
Ẹ sọ, ẹ sọ, kábíyèsí.
Kò ṣeé sọ.
Ẹ sọ, ẹ sọ.
Mo lè sọ fún yín pé mo jẹyán, mo fẹ̀fọ́ jẹ́, mo fẹ́ já kíkà sí.
Ok.
Mo mú
Eléyìí tó kù, eléyìí tó kù, ẹdí ẹdẹ mágolo.
Lẹ́yìn ẹ̀.
Ẹdẹ tó kù mágolo, ẹdẹ wọn kù, ẹ fi tó kù sí kù.
Gbúrò Ìgbòho, Ìgbòho ń gbúrò mi. Jagunjagun lèmi náà. Jagunjagun kan jù kan lọ ni.
Ṣe ti ń gbọ́?
Jagunjagun lèmi náà tí ń bá dẹ̀ ń gbúrò alágbára.
Jagunjagun tún ju jagunjagun lọ.
Máa ń fẹ́ rí, máa fẹ́ rí sójú báyìí.
Kì í ṣe tọ́jọ́ orí o.
Ìwé ìtàn lèmi kà nílé ìwé. Alágbára oko àtàlágbára lé. Alágbára lé ni gbogbo èèyàn mọ̀, wọn ò mọ alágbára oko.
Ìtàn kan ni bàbá ń sọ yẹn o.
Alágbára lé wá gbéra pé ẹnìkan tún jẹ́ alágbára oko lẹ́yìn èmi, mo fẹ́ mọ̀. Ó wá gbọ́ ẹṣin ẹ̀, ó wá alágbára oko lọ. Nígbà tó débẹ̀, ìyàwó ẹ̀ ló bá. Ah, babalẹ̀ wá bá wọ́n ń sun àwọn tó lè jí òsín lé. Tó bá máa tó wákàtí 6, á jí. Ah, jẹ́ kí n jí, ẹ lè jí. Ah, àwọn tó máa jí ọmọdé sìn. Nítorí àsìkò, màá gé kéré. Nígbà táwọn òṣìṣẹ́ alágbára oko dé, ó ló lálejò, ẹ bá wa jí fún alágbára tó wá yìí. Wọ́n wá kó ọmọ orí odó wọlé. Àwọn tó ń lù lórí lù lórí, àwọn tó ń lù léjìká ń lù léjìká. Wọ́n ń lù gidi, wọ́n ń làágùn. Nígbà tó máa lù bí 30 ìṣẹ́jú, ó rúnra. Ah. Èyí tá à ń wí yìí, alágbára ilé yọjú wò wọ́n. Ṣé èèyàn náà jí látàárọ̀ pẹ̀lú kùn wọn
Pẹ̀lú kùnà, pẹ̀lú kóńdó tí ò dìde yìí.
Ó ní kíyàwó ẹ̀ nìkan fi lé òun á padà wá. Ṣé mọ̀ pé jà yẹn ò ṣe jà ló sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó pe rẹ̀ kọ́ ló bá. Nígbà tí èèyàn bíi dọ́sìn kan máa jíyàn pẹ̀lú ọmọdé odó tán wá lù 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 tó ń họrun, kó tó jí, ó máa ṣe díẹ̀, wọ́n máa làágùn gan bẹ́ẹ̀. Wá wò ń wá pé kí n lè mọ̀ n tó mú ẹni tó bá wo ìtàn sí BBC tó gbé jáde nípa Sunday Igboho, tó bá jẹ́ mi àtàrà ilé mi, ìyàwó àtàwọn ọmọ mi.
Tí Sunday Igboho la máa tẹ̀lé. Ṣe ti rí pé àwọn ọba kan wà tẹ́ pé wọ́n ṣe tán pẹ̀lú Yorùbá Nation tá à ń sọ yìí, tí ò dẹ̀ rújú rárá.
N tó mú ọ̀rọ̀ yẹn wáyé nìyẹn, nítorí pé nígbà tí mo mọ̀, mi ò wà disappointed rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé yìí, ẹni tí ò bá ba lójú ogun rí, á rí fíìmù wò ń lé. Níjọ́ tó lọ káwọn Fúlàní tó lọ́bọ̀n mú mọ́ lọ́wọ́, ìbọn yẹn wá di ọmọ orogun. Fúlàní ò lè yín, kò rí nǹkan kan fi ṣe, ó gbàbọn náà lọ́wọ́ ẹ̀. Alágbára kan tó tún wà lọ́dọ̀ wa bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó wà lọ́dọ̀ mi jọ́nà. Mo ní sórí fíìmù wa ní òtí ẹ̀ òrírí ò bá lọ bẹ̀, eléyìí tó ń wo yìí nǹkan. Fúlàní ló mú pẹ̀lú ìbọn ọwọ́ ẹ̀ báyìí, ló dẹ̀ gbà á. Kò sọ́ta nùbọn yẹn ni wọ́n mọ̀ kó ti dé.
Òòṣà, òòṣà, bàbá òòṣà.
Mo ní sórí, nítorí pé ní òun ṣọjọ́ ọ̀rọ̀ púpọ̀, màá dá dúró, ṣùgbọ́n màá fi kinní kan kún fún ẹ̀yin tí Tẹ̀lé Sunday Igboho.
Ẹ̀ ń tẹ̀lé. Ibi tá a máa stop ẹ̀ sí nìyẹn. Fídíò yẹn ṣì gùn jù báyẹn lọ o.
Interview tí mo sọ tí BBC grant fún mi yìí, mo sọ̀rọ̀ nípa àwa ọ̀dàlẹ̀ Yorùbá, àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń ṣe ikú pa ọ̀gá wọn, Àfọ̀njá tó dẹrú Fúlàní tí wọ́n pa tán jólé ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló dáa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ẹ̀ ló dà á. Ńgbà tí kí lórúkọ àfáà lọrin yẹn, Álímì, ńgbà tó ní kó wá gbà àwọn ọmọ òun, àwọn ọmọ ogun rèé, wọ́n ṣe tó. Àfọ̀njá lálàá lóru mọ́jú pé àwọn màálù ẹ̀ tó ń sìn, má dànù, má pààrọ̀ ẹ o, ẹnìkan máa fi màálù tọrọ fún ẹ, má gbà á, má sin tiẹ̀ tí ò sanra púpọ̀ yìí. Nítorí bẹ́ẹ̀, ó gba àwọn kìíní yẹn wọlé. Àwọn tó gbà wọlé lọ́mọ Fúlàní, àwọn náà ṣekú pa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi gbogbo ipò agbára ẹ̀ hàn pátá fún àwọn ọmọ Álímì tó dé. Nítorí yẹn, ẹ má da Sunday Igboho. Níjọ́ tí arúbọ tá a ṣe tutù ẹ̀, ètùtù tá a ṣe yìí, party tá à ń ṣe ń bí yìí lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́ni tá à ń ṣe yìí, wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Etí òkun ni wọ́n lò.
Ó ti fẹ́ Fídíò yẹn ti fẹ́ tán, ẹ jẹ́ ká gbọ́ tán.
Wọ́n pe àwọn ẹgbẹ́ kan ní ẹgbẹ́ ilé agbára. Obìnrin ló lórí wọn ní Badagry. Omi tó ògùn òun ló lórí wọn bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn calibre èèyàn ló wà ń bẹ̀, major general, brigadier general náà wà nínú ẹgbẹ́ yẹn. Wọ́n ń pè bẹ̀ nílé agbára. So wọ́n ń ṣe party irú eléyìí lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí létí òkun lórí òkú màmá yìí náà ni o. Táwọn àtàtò yìí bá kóra wa lọ síbàdàn.
Olóyè náà ló tó, olóyè náà ló tó bẹ́ẹ̀.
Ẹ wo iye èèyàn tó wà níbí, àwọn tó wà létí òkun ju báyìí. Àwọn òṣòkú carnival náà fi ṣe, kò sí table ṣíà rẹpẹtẹ, jókòó lẹ́lẹ̀, wọ́n dẹ̀ ń jẹun, wọ́n ń jẹun. Nítorí ẹ̀, ìkìlọ̀ kékeré ni àpè babaláwo wálé láti orígunrígun ilẹ̀ Yorùbá. Ẹ wá dáfà bí Ìgbòho ṣe máa bọ́ nù kínní yìí. Ìyá tá à ń sọ yèyé Omítògùn, òun ló má bá ẹ̀ wá pé bàbá ọmọ yìí, ẹ jẹ́ ká gba àwọn èèyàn báyìí ṣe bẹ́ẹ̀ lẹ́nìfẹ̀ẹ́ ó yà. Èmi pé àràbà bí, mo pé àràbà tọ̀hún, mo pé àràbà bí, òun fún ẹ̀ náà pé àwọn àràbà kan all over Yorùbá land. Wọ́n wá dáfà yẹn palace mi. Kí ni ìṣòro ta ní? Ègún ló ń bá Yorùbá jà. Níṣàbí agbègbè àkàlà lẹ́gbàá, ó ṣépè fọmọ Yorùbá ni. Ògèdèǹgbé Gbógungbòrò, ó ṣépè fọmọ Yorùbá ni. Ẹ máa máa dára yín ni, ẹ ní yé túnra yín jẹ, ẹ ní yé. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Abíọ́lá wíìnì, wọ́n péjọba fẹ́gbọ́n ẹ̀ Ṣónẹ́kàn, ó kàn ń lọ bẹ́ẹ̀ ni. Ṣọwọ́ ẹ̀mí mọ́ lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ Ògùn State kan náà ni wọ́n. So kíní yẹn ń bára wọn wí, bára wọn wí lọ bẹ́ẹ̀. Àwọn àjòkó adáfà ẹ̀, aṣètùtù ẹ̀, wọ́n ní ká rúbọ, aṣètùtù ẹ̀. Kò dán wa lówó tó pọ̀, ṣùgbọ́n múṣẹ́ dání gan. Kí látorí ẹ̀ dáfà yìí, Ọlọ́run bá túbọ̀ wọlé.
Ẹ bá wa ṣe kábíyèsí o.
Ọlọ́run jẹ́ ó padà jọyìn wa.
Ẹ ṣeun sà.
Mi ì ní fẹ́ fi ẹ rí i pé àkókò ni wọ́n ń
Ó ṣàn wo ọba bí kán máa sọ̀rọ̀ lọ.
Ọbẹ̀ ni pé ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀.
Yorùbá nation.
Ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ o.
Ìgbòho.
Ẹ má dalẹ̀.
Ẹ má dalẹ̀.
Ẹ ṣe kábíyèsí o.
Ẹ ṣé, thank you very much.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn kábíyèsí nílẹ̀ Yorùbá lórí ilẹ̀ Yorùbá, lórí òmìnira ilẹ̀ Yorùbá. Kókó ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni wípé tá a bá fẹ́ dé ibi tá à ń lọ, tá a fẹ́ ṣàṣeyọrí ní kíákíá, ohun kan tá a gbọ́dọ̀ ṣe àbí tá a gbọ́dọ̀ má ṣe ni pé a ò gbọ́dọ̀ dalẹ̀ ara wa. A gbọ́dọ̀ dalẹ̀ ara wa, because ohun tó ń fà á, tó ń fa ìfàsẹ́yìn bọ́mọ Yorùbá látọdún yìí wá sẹ́yìn náà ni wípé ìwà ọ̀dàlẹ̀ ti pọ̀jù láàrin ilẹ̀ Yorùbá. Ó wá kù sọ́wọ́ èmi, ó kù sọ́wọ́ ẹ̀yin láti wọ ọwọ́ ẹ̀ balẹ̀. Tẹ́mi bá ti sọ pé mi ò ní dalẹ̀ lágbájá, tẹ́yìn náà sọ pé à tàmẹ̀dùn yìí, irọ́, ànídalẹ̀ ra wa mọ́, ìwà ọ̀dàlẹ̀ á kúrò ńlẹ̀. Ayé ò ní máa fi ẹnu àbùkù yẹn kan Yorùbá pé àwọn ìran ọ̀dàlẹ̀ lélẹ́yìí. Tó bá sọ pé wọ́n ṣe ètùtù, wọ́n ṣe kíní jù bẹ́ẹ̀ lọ, tá a bá fi sínú ìṣe láti wá ọwọ́ ìwà ọ̀dàlẹ̀ kúrò láàrin wa, ìwà ọ̀dàlẹ̀ ní kò ńlẹ̀. Torí ìdí èyí, mo fẹ́ bẹ̀ gbogbo wa, jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn báyìí.
Iyán ti di àtúngún báyìí, ọbẹ̀ ti di àtúnṣe. Àwọn ọba tá à ń pariwo kún wọn support wa tẹ́lẹ̀, wọ́n ti ń lọ́wọ́ sọ̀rọ̀ yìí. Bó ti yẹ pé ó ti àsìkò tá a ti ń pariwo ká ní gbọ́n tètè dìde ni, bóyá àwọn ọba kankan tó kú ní ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, oṣù mélòó sẹ́yìn, bóyá àwọn ọba ṣì wà láyé báyìí. Ṣùgbọ́n ó sì bà ní kò tí ì bàjẹ́. Kọ́lọ̀ ọba kó gba ilẹ̀ Yorùbá fún wa. Ibi tá à ń lépa, tá à ń lé lágbára Ọlọ́run, mo gbàdúrà pé a máa débẹ̀ láṣẹ Elédùmarè láìpẹ́ láì jìnnà. Ọlọ́run gbalẹ̀ wa fún wa. Fún gbẹ̀yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń rí ìkànnì Yorùbá Space fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi subscribe, ẹ sì má gbàgbé láti tẹ notification bell kékeré yẹn tó fi máa ta yín lólobó ní gbogbo àti bá tún ti ṣe fídíò mi síta. Mo kí yín pé àwọn alálẹ̀ wọn á ti gbogbo wa lẹ́yìn láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.